Ẹ̀yin ènìyàn lé, abilékọ Rẹ̀mí Tinubu, First Lady, wọ́n jáde, wọ́n sọ̀rọ̀. Wọ́n ní ìdájọ́ ikú ló yẹ kí wọ́n máa fún àwọn ajínigbé ní ilẹ̀ Nàìjíríà nítorí pé ọ̀dájú ni wọ́n. Wọ́n ní ẹjọ́ ikú ló yẹ kí wọ́n máa fún gbogbo àwọn ọ̀daràn yìí o. Wọ́n nítorí pé wọn ò kọ̀ kí wọ́n gba ẹ̀mí àwọn aláìṣẹ̀. Wọ́n ní tí wọ́n bá ti dájọ́ fún wọn lórí ẹ̀sùn èyí tí wọ́n fi kàn wọ́n wípé wọ́n jínigbé, wọ́n ní ẹjọ́ ikú ló yẹ kí wọ́n bá dá fún wọn. Ìyàwó ààrẹ bàbá wa Bọ́lá Tinubu náà sọ̀rọ̀ yìí nígbà tí wọ́n fi ọ̀rọ̀ yìí kalẹ̀ lórí ọ̀rọ̀ bí àwọn ajínigbé ṣe ya bo, tí wọ́n ya bo iléèwé ní ìlú Kaduna ọjọ́ 2 oṣù kejì ọdún 2024, ọdún 2024 tá a wà nínú ẹ̀ yìí, níbi tí wọ́n ti jí àwọn akẹ́kọ̀ọ́ gbé. 280 students ni wọ́n jí gbé ní ilé ẹ̀kọ́ yìí pẹ̀lú àwọn olùkọ́ wọn, wọ́n jí wọn gbé lọ. Wọ́n ní ìgbàgbọ́ àwọn ní pé ẹnikẹ́ni tó bá ti lọ́wọ́ nínú jíjí àwọn ọmọ kéékèèké gbé, wọ́n gbọ́dọ̀ dá ẹjọ́ ikú fún wọn nítorí pé irú àwọn ènìyàn yìí, ìkà ni wọ́n. Wọn ò dẹ̀ ní ẹ̀mí Ọlọ́run. Ẹni tí ó bá dẹ̀ ti ń ṣe ìkà fún ọmọ kékeré aláìṣẹ̀, ó yẹ kí wọ́n pàdánù ni. Wọ́n ní ẹni tó ń jí ọmọ kéékèèké gbé, ó ní láti jẹ́ aláàárẹ̀ àti ọ̀dájú ènìyàn. Wọ́n ní ẹni tí orí ẹ̀ pé kò lè wò ṣùnṣùn kó lọ ká àwọn ọmọ iléèwé mọ́ inú ilé ẹ̀kọ́ wọn kan wá gbé wọn lọ. Wọ́n ní wọ́n dá àwọn òbí wọn, wọ́n dá wọn ní ẹ̀kún ìbàjẹ́. Wọ́n ní nítorí pé ẹni tó bá ṣèyí, wọ́n ní kò kíà nípa àwọn òbí àwọn ọmọ yẹn. Wọ́n ní ọ̀dájú ènìyàn ni ẹni tó bá ṣe irú èyí máa jẹ́. Wọ́n ní torí náà ó yẹ kí wọ́n dá ẹjọ́ ikú fún irú èèyàn báyẹn ni. Gẹ́gẹ́ bí ìyá wa ṣe fi ìgbà kan rí wà nílé ìgbìmọ̀ asòfin àgbà làbújá, ìyàwó bàbá wa Bọ́lá Tinubu ní àsìkò ti tó fún àwọn asòfin Nàìjíríà láti dìde sí ọ̀rọ̀ yìí, tí wọ́n ṣe ṣòfin tí ó máa máa fi ìyà ńlá jẹ àwọn ajínigbé yìí, gbogbo àwọn ọ̀daràn tó bá ti jẹ̀bi ẹ̀sùn pé wọ́n jíyàn gbé. Nítorí ọ̀rọ̀ yìí ó ti wá di ọ̀rọ̀ tó jẹ́ pé ó ń ba gbogbo àwọn ènìyàn lẹ́rù. Wọ́n ní nítorí ẹ̀ àwọn ènìyàn wọn ò fẹ́ máa rìnrìn àjò pẹ̀lú ọkọ̀ mọ́, nítorí pé àwọn ajínigbé yìí wọ́n máa ń sá kiri inú igbó ni. Ẹ̀yin ènìyàn lé, ọ̀rọ̀ tá a gbọ́ lẹ́nu First Lady Rẹ̀mí Bọ́lá Tinubu ní lórí ọ̀rọ̀ bí àwọn ajínigbé bí wọ́n ṣe lọ ká àwọn ọmọ ilé ẹ̀kọ́ ní ìlú Kaduna ni wọ́n ti lọ jí àwọn ọmọ yìí gbé pẹ̀lú àwọn olùkọ́ wọn. Ẹ rí i pé èyí tún lágbára, ẹ̀yin èèyàn lé. Nígbà tí èèyàn wà ní inú ilé ìwé tó ń ka ìwé, tí àwọn ajínigbé yìí tí wọ́n dàbò bẹ̀, tí wọ́n kó gbogbo àwọn ọmọ yìí lọ àti olùkọ́ wọn. Kí ló dé tó jẹ́ pé ìlú Nàìjíríà kò sí ààbò mọ́? Àwọn ọmọ tó lọ iléèwé jẹ́ẹ́jẹ́, ẹ dàbò bẹ̀, ẹ wá kó wọn lọ pẹ̀lú olùkọ́. Ọ̀rọ̀ tí First Lady sọ, Rẹ̀mí Bọ́lá Tinubu, òótọ́ ni. Ó yẹ kó máa pa wọ́n dànù ni àwọn tó bá ti jíyàn gbé. Ẹ̀yin ìjọba wa, ẹ dìde, ẹ dá sí ọ̀rọ̀ ajínigbé yìí. Ọ̀rọ̀ ajínigbé yìí ti pọ̀ jù. Ìtorí ẹ̀ gbogbo àwọn ènìyàn náà ti ń wá bí wọ́n ṣe máa sá kúrò ní Nàìjíríà. Kò sí safety ní Nàìjíríà mọ́, kò sáàbò tó dájú ní Nàìjíríà mọ́. Ẹ̀yin ìjọba wa, ẹ wá nǹkan ṣe sí i. Èyí tí ń pọ̀ jù, èyí tí ń pọ̀ jù. Àwọn ọmọ ọlọ́mọ tó ń lọ sílé ìwé wọn, wọ́n wọbẹ̀, wọ́n kó gbogbo wọn lọ àtàwọn olùkọ́ tó ń kọ́ wọn. Ṣé tó bá yá nísìnyí, àwọn olùkọ́ gan á fẹ́ ṣiṣẹ́ olùkọ́ mọ́? Níbo ni Nàìjíríà ń lọ yìí? Ẹ̀yin ìjọba wa, ẹ wá nǹkan ṣe sọ́rọ̀ yìí o. Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́. A mú ọ̀rọ̀ yìí wá láti iléeṣẹ́ Mashola Gist TV. Kí Ọlọ́run kí ó ràn gbogbo wa lọ́wọ́. Àmín.